Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It will be a very short video, but God told me that kí Ọọ̀ni of Ife kó lọ ṣọ́ra dáadáa o, nítorí pé he is the target of Boko Haram now. So máa fẹ́ kidnap Ọọ̀ni of Ife. Kọ́ọ̀ni of Ife kó lọ ṣọ́ra báyìí báyìí báyìí. Olúwa ló sọ. So either you like me or you don't like me, I don't used to come out to say anything fake in my life. My life is not fake. So I don't have money. I continue say it. I don't have money. I'm not somebody that have money. I'm a poor man. But God speak to me that I attach myself with Yoruba nations as a prophet of God does not tell you that I am a devil, that I am using Ruth and herbs which God has blessed and has approved for everyone to use. If you like, you don't use it. If you like, don't use it. That I am using it does not make me a devil or a man of devil. I remain a man of God. So God sent me to you tonight. This is Thursday. This is Thursday. God sent me to you, Ooni of Ife. Careful of your movement, because the bandit, I don't know what they call them, but I'm just, mo kàn máa ń gbọ́ pé wọ́n ń pè wọ́n ní bandit. Mo máa ń gbọ́ wípé wọ́n ń pè wọ́n ní Boko Haram. Mo sì ń gbọ́ wípé wọ́n ń pè wọ́n ní Fúlàní. They have your map. They will kidnap you very soon. So therefore, be very careful. Ìyàwó yín náà dẹ̀kẹ̀rẹ̀ ṣe mọ̀ pé wòlíì ni. Ẹ jẹ́ kó lọ béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ohun tí mo sọ yìí. Bàbá Ọọ̀ni of Ife, ẹ jọ̀ọ́, ẹ share fídíò yìí tí tó máa fi dọ́dọ̀ Ọọ̀ni of Ife. Ohun tó ló wá fi wọ̀n mí ní òru èní yìí nìyẹn. Today is Thursday. Àárọ̀ ọjọ́ Thursday ní ìdájí fẹ̀rẹ̀ la wà yìí nígbà tí Ọlọ́run kò tó jí ìránṣẹ́ tó ní kó bá àwọn ènìyàn Ọlọ́run sọ̀rọ̀. So therefore, orúkọ tèmi ni Baba Confirm JP. Èmi kì í báyàn purọ́ o. Mi ò dẹ̀ ń dúró sẹ́yìn ọ̀rọ̀. Mi ò ṣe fídíò láyé mi. Mi ò ṣe fídíò. Lọ gbá research mi dáadáa lórí pé kí n lè gbowó lórí social media. Mi ò gbowó lọ́rọ̀ YouTube rí. Mi ò gbowó lọ́rọ̀ Facebook rí. Wàláì, mi ò tí tó bá tiẹ̀ kówé wọn wá, mi ò ní ṣe. I will not. Ohun tó lúwa kàn sọ fún mi ni wípé kí n wá, kí n jáde. I drop the message he sent me and I will leave. Olúwa ní kí n sọ fún ẹ, Ọọ̀ni of Ife, pé kó ṣọ́ra fún àwọn ìjáde yín, pàápàá kí December kó tó wá sí ayé. Before December, Olúwa ní kẹ́ ẹ ṣọ́ra gidigidi gan, nítorí pé àwọn bandit, mi ò mọ orúkọ tẹ́ ń pè wọ́n, ṣùgbọ́n wọ́n máa ń pè wọ́n bandit. Àwọn Boko Haram, mi ò mọ orúkọ tẹ́ ń pè wọ́n, ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ máa ń pè wọ́n ní Boko Haram. Àwọn Fúlàní, wọ́n ti ní map yín lọ́wọ́, wọ́n fẹ́ gbé yín, wọ́n fẹ́ gbé yín. Gbígbé tó dẹ̀ fẹ́ gbé yín ni pé wọ́n kàn fẹ́ dójú tì yín ni, kí wọ́n fi yé gbogbo àgbáyé wípé ṣé ó ní pé àwọn tún gbé Ọọ̀ni of Ife náà. Ohun tó Olúwa sọ fún mi, òun ni mò ń sọ yẹn. So therefore, ẹ careful nípa ìrìn tí ẹ bá máa rìn. Olúwa ló ní kí n sọ fún yín, kì í ṣohun ènìyàn, ohun Ọlọ́run ni. Tẹ́ bá ní onífá tó ń dá ifá fún yín lójoojúmọ́, ẹ jẹ́ kó gbé ọ̀pẹ̀lẹ̀, ẹ jẹ́ kó gbé kalẹ̀, ẹ jẹ́ kó béèrè ohun tí mo sọ yìí dáadáa. Wòlíì dẹ̀ ni ìyàwó yín náà, ẹ jẹ́ kó lọ bá Ọlọ́run sọ̀rọ̀ dáadáa. Tó bá jẹ́ pé tòótọ́ Ọlọ́run ló ń lo ìyàwó tẹ́ fẹ́ o.
Ẹ jẹ́ kó lọ bá Ọlọ́run sọ̀rọ̀. A ò sọ nípa àwọn fake people, a ò sọ nípa àwọn fake ìránṣẹ́ Ọlọ́run o. À ń sọ nípa àwọn tí Ọlọ́run ń lò tòótọ́, tí ẹ̀mí Ọlọ́run sì ń gbé nínú wọn. Ẹ jẹ́ kí wọ́n lọ dá research lórí ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ ṣe gan ni, ẹ kàn ṣí ẹ, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ bàbá àbí whosoever you are calling him, Ọọ̀ni of Ife. Ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ẹ̀, kí fídíò dé ọ̀dọ̀ wọn. You get me? Ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ẹ̀ kó lè tètè mójútó ohun tí Olúwa sọ yìí. Ṣùgbọ́n ohun tí mo kàn tó fẹ́ advice sí Ọọ̀ni of Ife ni pé má jẹ́ kí Yorùbá kó bàjẹ́ lọ́wọ́ yín o. Kò bàjẹ́ lọ́wọ́ Olúgbọ́n, kò bàjẹ́ lọ́wọ́ Ajérò, Ọ̀ràngún lè là. Yorùbá ò bàjẹ́ lọ́wọ́ wọn. Yorùbá ń dorí kodò lọ́wọ́ yín o. Yorùbá ó ń dorí kodò lọ́wọ́ yín. Mo sọ ní ìgbà ìkẹta, Yorùbá ó ń dorí kodò lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tí mo bá yín sọ yìí, mi ò lówó tí mo lè fún yín o. Bẹ́ẹ̀ ni mi ò ní mọ́tò tí mo lè fún yín. Èyí tí mo ní lọ́wọ́ yìí gan, ó máa ń kú, ó máa ń jí ni tí mo jókòó sínú ẹ̀ yìí. Mi ò ní ọlá tí mo lè fún yín, bẹ́ẹ̀ ni mi ò ní ilẹ̀, bẹ́ẹ̀ ni mi ò ní owó tí mo lè fún yín. Ṣùgbọ́n Ọọ̀ni of Ifẹ̀, Olúwa ní kí n sọ fún wọn, Yorùbá ń dorí kodò lọ́wọ́ yín. Ẹ tún ṣe, ẹ tún ṣe kí ọmọ Yorùbá kó má bàa pàtàn burúkú nípa yín. Ẹ tún ṣe. Sunday Igboho kì í ṣe ọ̀tá ará ìlú. Sunday Igboho, ohun tó kàn lé ní wípé kí tí ọ̀tún jẹ́, kí tòsì jẹ́, kálàáfíà kó bàlù, kọ́mọ Yorùbá kí wọ́n mọ ẹ̀tọ́ wọn, kí gbogbo wa ká máa gbé ní ìrẹ́pọ̀, kọ́kàn wa kó balẹ̀. Òun ló ń wá. Ẹ má wo Sunday Igboho níran. Àwọn mo sọ fún yín, èmi ò wá láti wá bẹ ẹnikẹ́ni, mi ò wá láti wá bí ọba. Látijọ́ tọ́lọ́run ti fún mi ní insight nípa ọba, àwọn ọba and other people, I am not here to beg anybody, but mo kàn ń fún yín ní ọ̀rọ̀ ìṣítí kẹ́ lọ mójútó, nítorí pé ohun tó máa ṣẹlẹ̀ ní wípé ní ìgbẹ̀yìn, tó bá padà rí bí ẹ ti ń rò yẹn gangan, wọ́n á sọ ìtàn burúkú nípa yín o. Ojú òní tì yín. Ẹ share fídíò dé ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ife. Ẹ ṣé gan ni. Èmi gangan ló ń pè ní Baba Confam JP. Thank you. Gbogbo ọmọ Yorùbá pátá, ohun tó Olúwa rán mi lèmi máa ń sọ. Mi ò sọ ohun tí kò rán mi rárá. Ẹ jẹ́ kí ohun tí mo sọ lálẹ́ yìí kó wà nínú ìwé ìrántí. Have a wonderful day. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.